Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́tí mọ̀ wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ àwọn Fúlàní agbénipa yìí ni o, Bàbá Adébáyọ̀ ti jáde o. Wọ́n ní ẹ̀mí ìṣọ̀kan tí ò sí lára àwọn Yorùbá, òun ló fà tán fi ń ta wa o. Wọ́n tún wá bẹ̀rẹ̀, wọ́n ní even gan láàrin àwọn Kìrìsìtẹ́nì tó fi di pé àwọn Fúlàní agbénipa yìí fi ń gbé everybody pa. Wọ́n ní kò sí ìfẹ́ láàrin àwọn Kìrìsìtẹ́nì, talk less of Yorùbá gan, Kìrìsìtẹ́nì gan. Wọ́n ní láàrin àwọn CAC àti Redeem, wọ́n ṣọ̀rẹ́ ara wọn. Kérúbù àti Sẹ̀lẹ̀, wọ́n ṣọ̀rẹ́ ara wọn. Ẹ kátẹ́ tó wá sọ pé Islam àti Christian, ṣe rí pé wàhálà ti wà báyìí, torí gbogbo ogun tó ń jà lọ́tún àti lósì yìí tí àwọn mùsùlùmí ń gbé yìí. Wọ́n ní tí ìfẹ́ bá wà láàrin Kìrìsìtẹ́nì, kò sí ní tẹ́ lè ṣe bọ̀. Tí ò bá ti sífẹ̀ẹ́, kẹ́ ní agbára jù bẹ́ẹ̀ lọ, kò sí ní tẹ́ lè ṣe. Ibo làwa kọjú sí Nàìjíríà báyìí? Kọ́ ló máa ṣàánú wa báyìí. Bàbá yìí wá fi àwọn àdúrà tó gbóná, wọ́n fi ránṣẹ́ sí àwọn agbénipa yìí. Wọ́n ní títí December ní tó máa ṣẹlẹ̀ sí wọn, wọ́n ló ṣẹ̀ṣẹ̀ ń wọ́n mọ̀ bó ṣẹ̀ṣẹ̀ ń gbé weight ni o. Ẹ̀jẹ̀ lọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu Wòlíì Adébáyọ̀.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o.
Begging.
Gbogbo wa gbàdúrà ẹ nínú ọkàn Kristi.
Let's pray that prayer in the spirit of Christ.
Nínú ọkàn Kristi.
The spirit of Christ.
Tá a bá dẹ̀ gbàdẹ̀, máa rá mi o.
And if we pray it, we are going to see the sign.
Tá a bá gbàdúrà ẹ, a máa rá mi.
Pray this prayer, we are going to see the sign.
Mo bẹ̀ wá ní o.
Beg of us.
Inú ìṣọ̀kan ni mo fẹ́ ká ti gbàdúrà yìí.
I want us to pray that prayer in unity with a united spirit.
Láti ìsìn sí December ending.
From now to the ending of December,
Ẹ̀mí Mímọ́, la orílẹ̀-èdè kọjá kí ẹ̀rù bà gbogbo àgbáyé.
Holy Spirit, pass through this nation and let the whole world be afraid.
La ilẹ̀ Yorùbá, la gbogbo
Pass through Yoruba land,
ilẹ̀ Ìgbò, ilẹ̀ Middle Belt, Niger Delta, ilẹ̀ Haúsá.
through the eastern part of the country, Middle Belt, Niger Delta, the northern part of the country.
Fi lílà rẹ ṣa ìdọ̀tí kúrò ńbẹ̀.
Let your passing through picked up every dead,
Àwọn ìdọ̀tí mùjẹ̀mùjẹ̀.
Every dead that sucks blood,
Àwọn ìdọ̀tí kàbá.
Every death of Kabah, death of Kabah,
Àwọn ìdọ̀tí tó ń pera wọn ní alágbára tí wọn kì í ṣe alágbára.
Every death that they call themselves the powerful ones, they are not the powerful ones.
Àwọn ìdọ̀tí wòlíì òkùnkùn.
Every death of prophets of darkness,
Àwọn ìdọ̀tí àwọn Muslim mùjẹ̀mùjẹ̀.
Every death of Muslim that sucks blood,
Àwọn ìdọ̀tí àwọn tó ń pera wọn ní òkùnkùn, àwọn babaláwo ògbóni.
Every death of those that call themselves darkness, Ogboni fraternity,
La orílẹ̀-èdè yìí.
Pass through this nation.
Hallelujah.
Hallelujah.
Oh, hallelujah.
Hallelujah.
So wá lọ wá báyìí.
Have we come here to seek God?
La orílẹ̀-èdè yìí kọjá.
Pass through this nation.
Ṣá àwọn ìdọ̀tí mùjẹ̀mùjẹ̀.
Pick up every blood sucking death.
Là á kọjá kí ẹ̀rù bà Europe, kó bà America, kí ẹ̀rù bà Asia, kó bà gbogbo Africa, kó bà gbogbo Arab country.
Pass through this nation and let every other part of the world be scared. Let them be afraid.
Ẹ̀mí Mímọ́ àṣẹ ọ̀run.
Holy Spirit, authority of heaven.
Sẹ́rí, ẹ má bá mi gbàdúrà yìí nínú ara o, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín.
Don't pray this prayer in the flesh, please. I beg of you.
Ẹ̀yin tẹ́ ń wò wá níbi gbogbo, ẹ má bá wa ẹ má jẹ́ gbàdúrà yìí nínú ara.
Those watching us. Don't pray this prayer in the flesh.
Là á kọjá.
Pass through this nation, Lord,
Kí ẹ̀jẹ̀ àwọn èèyàn búburú ṣàn.
And let the blood of the wicked flow.
Kó o fi ṣèrà padà.
And use it for redemption.
Ó yá, gbogbo ènìyàn, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí máa ṣe ọ̀run.
Má má ṣeré.
Ṣé ẹ̀ ń rí bó ṣe ń lọ sílé àwọn èèyàn táwọn èèyàn ò sí ní, bó ṣe ń jólé onílé, bẹ́ẹ̀ ló ń yìnbọn, àwọn èèyàn ò sí, bó ṣe ń pa Christian náà, pa Muslim náà, pa ilé náà, pa yẹn ṣáà níjọba mọ́ nínú ìlú ni. Adébáyọ̀ ti fàdúrà jagun báyìí. Àwọn òjò àdúrà ńláńlá ni bàbá yìí ń fún wọn jẹ lọ́wọ́lọ́wọ́ yìí.
Olúwa làjá.
Là á kọjá. Ah. Là á kọjá. Ẹ má jẹ́ àgbàdua yìí nínú ara ẹ, mo bẹ̀bẹ̀.
Don't pray this prayer in the flesh. I beg of you.
Là á kọjá. Ṣàmín Jésù Kristi, ṣàmín dáadáa, Olúwa wá.
In Jesus' name we pray.
Ẹ jókòó.
Have your seat.
Tẹ́rí.
You see,
Àdúrà ìṣọ̀kan
prayer of unity
ó ti ṣiṣẹ́ rí láìmọye ọ̀nà tèmi ti mọ̀.
has worked before in uncountable ways that I know.
Àdúrà ìṣọ̀kan.
Prayer of unity.
Àdúrà ìṣọ̀kan.
Prayer of unity.
Tẹ́rí ohun tó ń jẹ wá ń yà, tó ń jẹ Kìrìsìtẹ́nì orílẹ̀-èdè níyà ni wípé a nífẹ̀ẹ́.
What is affecting us in this nation as Christians is that we don't have love.
A dẹ̀ ṣọ̀kan.
We are not united.
Mo máa ń sọ bí dáadáa.
I say it here very well.
A nífẹ̀ẹ́.
There's no love,
Even though bá ṣe jókòó yìí.
even as we are seated.
A nífẹ̀ẹ́.
There's no love.
Bíbélì dẹ̀ jẹ́ kó yé wa wípé ìfẹ́ ni Ọlọ́run.
And the Bible made us to understand that God is love.
A nífẹ̀ẹ́ rárá.
There's no love at all.
Mo máa ń sọ bí dáadáa.
I say it here very well.
CAC ò fẹ́ràn Catholic.
CAC does not love Catholic.
Catholic ò fẹ́ràn Anglican.
Catholic does not love
Anglican ò fẹ́ràn Methodist.
Methodist does not, Anglican does not like Methodist.
Methodist ò fẹ́ràn Deeper Life.
Methodist does not like Deeper Life.
Deeper Life ò fẹ́ràn Celestial.
Deeper Life does not like Celestial.
Celestial gan fúnra rẹ̀, wọn ò fẹ́ràn Kérúbù.
And Celestial does not like Cherubim.
Kérúbù gan kò fẹ́ràn Redeem.
Cherubim does not like Redeem
Torí Kérúbù ló bí Redeem.
because Cherubim gave birth to Redeem.
Redeem gan fúnra rẹ̀ kò fẹ́ràn Assembly of God.
Redeem on her own does not like Assembly of God.
Assembly of God ò fẹ́ràn Four Square.
Assembly of God does not like Four Square.
Even though most of the Pentecostal church, wọn love ara wọn.
Even though Pentecostal churches does not like each other.
Wọ́n kàn jọ ń ṣe fashion parade ni.
They're only just doing fashion parade together.
Ẹ wá ní kọ́tà máa wọlé
You're not saying enemies will not come in
láti máa pa wá jẹ.
to be killing us.
Ọ̀tá máa wọlé náà.
The enemy will come in.
Á pa wá nípakúpa.
Kill us anyhow.
Praise the Lord.
Hallelujah.
Ìgbà táwọn àpọ́stélì tó ṣọ̀kan
It was when the apostles were united.
lógun ò fi rí wọn mú mọ́.
That's when the battle has no effect on them anymore.
Inú ìṣọ̀kan àti ìfẹ́ yẹn ni wọ́n fi rí Ọlọ́run.
It was in that unity and love that they saw God.
Inú ìṣọ̀kan àti ìfẹ́ yẹn ni àsọtẹ́lẹ̀ ti jáde náà bẹ̀ sí sọ solution.
It was in that unity and love that prophecy came out and they were receiving solutions.
Ogun tó ń jà wá nìyẹn o.
That's the battle that we are facing.
Praise the Lord.
Hallelujah.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.